Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Congratulations once more. Èèyàn lásán ló ní bá so. Nípa bójú ẹ̀ ní òbí ọ̀rẹ́ ní yàrá mi àná bí ó bá sọ̀rọ̀. Tó ní àkùrọ̀ ọ̀rọ̀. Àràfẹ́ yá dáadáa. Ènìyàn lásán torí. Ọmọ àwọn ará àdókò. Máa sí lára náà. Ilé pé sí òótọ́. Ilé ọ̀gá ọ̀gá wa ìdè mi máa ń ṣá. Ebi ṣàkọlá àkọ́kọ́ lọ́wọ́ pé bá a sọ. Èsì tó bá délé náà tó ga àwọn ilé mi máa ṣá. Ọlọ́run dáadáa. Àwọn ọ̀gá lórí lẹ́yìn. Àwọn tó bá lórí lẹ́yìn tí wọ́n lọ́kọ̀ sí wá. Kí ló ló ṣe bá ṣe? Òun ní pọ̀pọ̀. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá bá. Àwọn tó bá lẹ́yìn lẹ́yìn òun ló pọ̀ ọ̀pọ̀ òun lè bá a sọ. Aláàbò bàbá. Ṣé bàtí ọjọ́ ẹ̀kọ́ alábí ọjọ́ ẹ̀kọ́ yẹ? Bàtí wàá fẹ́ ká bàtí àyíká. Bàtí Chicago. Ṣé ní ọ̀pọ̀ ládùúgbò ìpàdé? Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ní ṣèṣe sáwọ́. Àwọn ọmọ ṣe títà èyí jẹ́ èyí jẹ́ ṣèṣe sáwọ́. Ojoojúmọ́ là ń ké fàṣẹ àtọ̀dá àtọ̀dá. Ojoojúmọ́ là ń ké fàṣẹ.
Sínú Yorùbá o. Àwọn English Nollywood actors and actresses. Ìjọ sí òye wọ́wọ́ lé wá. Káwọn àṣàwọn Yorùbá o. Àwọn jagunjagun nínú Yorùbá Nollywood. Ìjọ sí òye ló bẹ̀rẹ̀ kalẹ̀ o. Àwọn eminent personalities. Àwọn ọmọ òye gbẹ̀yà àwọn kúrò kálákiri. Akílódé. Màmá àtúntì lóní káàkiri gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀ náà? Ọlá ìtọ́ ṣúgà. Kí ló ṣe mọ́ mi yìí? Ẹ omi. Omi ni òwe pé ìyá àgbà àgbà òṣèlú. Ẹ omi lè lé. Omi lè lé. Omi lè lé.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó wà lówà.
Ó dà bẹ́ẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ọmọ tó dà síbẹ̀.
Ṣé iwájú lè fẹ́ sọ? Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn tún ni. Ọmọ tó dà síbẹ̀. Ojú wà dà síbẹ̀.
Iwájú lè fẹ́ sọ.
Bèbí wọ́n ní bó ṣe ń ṣojú yẹn, síbẹ̀síbẹ̀ ló ṣojú yẹn. Bèbí ò ṣe gan. Ọmọ tó dà síbẹ̀. Ṣé iwájú lè fẹ́ sọ? Àbẹ́yìn ló sọ. Àbẹ́yìn ló sọ. Ọmọ tó pọ̀ sílẹ̀. Ó ṣe kú ìlú ìgbòmù. Iná kú bí òun ṣe gan ni. Ọmọ náà ó fẹ́ sí wọn. Àwọn tá lè àṣẹ sí wájú àṣẹ sí.
Isi Gaba, Big London, olóyà.
Èèyàn kúkú, èèyàn kúkú, kúkú, àwọn tá lè àṣẹ sí. Òun ṣe délé ẹni bá dé, aláṣẹ délé ẹni bá. Ẹ sí, olú ọ̀hún sí. Olú sí, olú ọ̀hún, olú ọmọ 2019 nípa ọ̀sẹ̀ sọ̀rọ̀ kàtà ńlá.
Síkú Jayé. Ó bá
Àyìnbó, tàbí pàṣẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Báàsì. Isi Gaba.
Kàtà orí bá sí máa pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Olú ọmọ.
Ìgbé wọn ká láàánú ìlọ́ọ̀lù ìbàdàn.
Àwọn onídìrí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Rí pàṣẹ pẹ́pẹ́pẹ́. Bí ọlá ẹjẹ́ rí pàṣẹ pẹ́pẹ́pẹ́.
Ẹgbẹ́ wọn bá sí àìlọ́. Wọ́n bẹ́ wọ́n bẹ́ ọgbẹ́ ṣẹlẹ̀. Ọ̀gá.
Ọ̀túnba Nation. Ó pọ̀ jù.
Dàyà bọ́ọ̀kì dàgbẹ́ bọ̀sẹ̀ yìí. Ṣé kò pọ̀ jù lórí nìkan? Ẹ̀gbọ́n rẹ̀ ṣé kò lè rí nígbà yìí sí? Èyí tó sì lè náírà mọ̀ ṣe.
Ó sì lọ.
Èyí tó sì lè náírà mọ̀. Jàtó wá sí i. Ọ̀gá ọba ọ̀gá tí olóòwò sí à ìjọba o. Ọ̀gá ọba. Ẹlẹ́nu àga ọ̀gá ọba o, ẹlẹ́nu àga ọ̀gá gbogbo
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.